Mo kí ìyá mi AY Brown ọmọ Benson, ẹ̀mí yín tó ṣe èyí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé àti láàyè. Ẹ ǹlẹ́ ìyá mi, ọmọ Ìkòròdú ọ̀gá, ọmọ Ẹ̀lùkúmẹ́dẹ́, ọmọ Akínígbó kídààmú bá ará ọ̀nà kú sí aláàrú nílé bàbá ẹni tó bí yín lọ́mọ. Ọ̀gá ni gbogbo yín, ọmọ ajẹ kí ọba tó jẹ. Ìran bàbá yín ní í ṣe àlìgẹ̀gẹ̀ bí ẹni òróbìnrin rí. Bẹ́ẹ̀ ni aya ń bẹ nílé bí ogún bí igba. Òòṣà òkú pé méjì nìkòròdú. Ẹ̀lúkú ni bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá yín ń bọ̀. Bẹ́ẹ̀ ni obìnrin ò gbúdọ̀ rí i, torí bóbìnrin bá bojú borò, orò ni ó gbé e lọ nílé bàbá tó bí yín lọ́mọ. Torí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń pè yín ní ọmọ onímọ̀lé àfòdìjà ní Kòròdú nílé bàbá ẹni tó bí yín lọ́mọ. Ẹ̀yin ọ̀gá, ọmọ akékaka ọlọ́rọ̀ gbọ́, torí bọ́lọ́rọ̀ bá gbọ́, kí lọ́lọ́rọ̀ fẹ́ fi ń já lára. Mẹ́fà níṣu Ìjẹ̀bú, èjì jíjẹ, èjì àìjẹ, méjì tó kù ni wọ́n fi ń bo òrìṣà Ẹ̀lùkú nílé bàbá tó bí yín lọ́mọ nìkòròdú ọ̀gá. Ìyá mi AY ọmọ Benson o, ẹ tẹ́wọ́ kí n ṣàdúrà fún yín. Ohun mẹ́ta lẹ̀dá ò kí ń pa láyé. Àkọ́kọ́, asán, ẹ ò ní pasán. Ẹ̀kejì, òfo, ẹ ò ní pòfo. Ẹ̀kẹta, àdánù, ẹ ò ní pàdánù. Lágbára Elédùmarè, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí. Ohun tẹ́ ẹ ti ṣe láàárọ̀, ẹ ní fọwọ́ yín dànù. Ẹ kú ọjọ́ ìbí èmi o, ìyá mi AY ọmọ Benson, ẹ̀mí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé àti láàyè. Ẹ ṣeun, ire o.